Fisabilillahi àmúwátó bali àyàwó wàlákè láyásí òrùnà wàlákàkùlù lìmọ́ yùkìtálù fisabilillahi àmúwátó bali àyàwó wàlákè láyásí òrùnà. Ọlọ́run fi yé wa báwọn. Ẹ gbogbo yín sọ ti túkúrá lọ jòkó jòkó báwọn sọ ti gbé gbogbo yín báwọn ṣé gbogbo àti mọ́. Ẹ tala ni tó ti mọ kí o rẹ ó ti mọ Ó yà wá fún bí báyìí ní bí báyìí ní ìjò wá dó báyìí wá bí alẹ́ sí náà.
Bẹ́ẹ̀. Bismillahirrahmanirrahim. Ya ayuwa limemuna limemuduna.
Láìláìlá.
Ya ayuwa limemudu.
Farabalẹ̀, farabalẹ̀. Tó kí ni wọ́n fi ọ́ ná láti jọ ètò ti wà lé kéwú? Sukura gan tó yẹ pé ẹ̀yìn lẹ́yìn rẹ ló dé, ó ti mọ kéwú. Ibo ló fọpọlọ ẹ sí? Mo mọ̀ pé òun lọ́pọlọ bó ṣe wà yìí, kò sì lè dùn mí fún ọ báyìí. Mo mọ̀ pé ìyá rẹ lọ́jọ́, ìyá rẹ lọ́jọ́ bẹ́ẹ̀ mi ṣe ń kó. Àlẹ́ bá jáde lé kí ó ní sínú o, òjò tó ti fẹ́ rọ̀.
Mami, mami, má bẹ́ẹ̀ wo. Àfáà tí mo sọ ní, àfáà ní.
Ah, ìyá, ẹ máa wọlé, ẹ ra màá ìyá wa.
Gbọ́ kí lè Ẹ ṣe, ẹ ṣe.
Ọlọ́run darí pé. Ẹ ra mọ̀.
Ẹ kú àpọ́nlé. Gbọ́ kí ni tó jáde lẹ́nu rẹ o.
Ah, ọmọ yín mọ̀ yín o, mọ́mi Sukura, Sukura tó dé lẹ́yìn ọmọ yín.
Nítorí ti kára mi.
Ah, ẹ má bínú. Sukura tó dé lẹ́yìn ọmọ yín, ó ti mọ kéwú. Ṣé wá rí Àlàní, ó kú lórí orí rẹ̀ kú.
Ẹ àní kí lọ wá.
Ìyá ẹ̀ ló sì ìjọba ọ̀ tá ni ìyá rẹ̀ náà?
Bó ṣe ṣe mú bí mú kọ̀ọ̀rọ̀ àwọn. Orí ẹ̀ burú ni. Ah, ah, kí ló dé? Mo ní kí ló dé láyé láyé rẹ? Ọmọ mi ò tiẹ̀ kúkú kọ́ kéwú lọ́dọ̀ rẹ mọ́. Kọ̀ọ̀kan ọmọ wọn mú lọ lé kéwú.
Láyìí láyìí láyìí, ìyá yìí lu èmi. Ìjà ó dá kó bí ọmọ ilé kéwú kó mọ̀ lu àfáà sẹ́yìn lọ́mọ yín ṣe rí.